Ó sì dọ̀rẹ́ yẹn kí n kí ẹnìkéní, ó sì dọ̀rẹ́ yẹn kẹ́nìkéní ó kí mi, ẹnìkejì wá ní báwo la wà sí. Mo bọ́lẹ̀ báyìí, mo nẹwọ́ sẹ́nìkéní, mo bọ́lẹ̀ báyìí, mo nẹwọ́ sóhun náà. Àbábá alhamdulilayi, mo dúpẹ́ lónìí.
Allah.
Torí kíni ìwà tá a bá lọ́dọ̀ bàbá ṣe Màsúndì yẹn ni àwọn bàbá yìí ni wàláì òní ní ń sọ pé lára wọn la ti kẹ́kọ̀ọ́ ni. Gbogbo ẹ̀yin tẹ́ mú nǹkan kankan kan, ẹ jẹ́ á mú níwọ̀n níwọ̀n. Sẹ́ẹ̀rí bọ́lá òun ti dákó wáyé, ó pín àwọn èèyàn kan bí ọ̀nà 100 tó sì gbọdọ̀ sáàfù gbogbo ọ́fíìsì tá a fún. Gbogbo ọ́fíìsì tá a bá ní yọ sáàfù pátá. Ọlọ́run tó kọ̀ gbọdọ̀ já. Ẹnìkan ní nísàlẹ̀ Ṣàngó yẹn àyìn náà ọwọ́ àṣẹ sọ́jà. Sẹ́ẹ̀rí gba àwọn kọ́ róòlù ẹ̀ láì láha ìlọ́ba. Nígbà tó padà lọ tó dé ní ẹ̀ǹtún sẹ́ sọ́jà mọ́ rọ̀bì Ọlọ́run.
Bí Ọlọ́run.
Ẹ̀ǹtún sẹ́ sọ́jà mọ́ rọ̀bì sọ́jà tó lù mí lù mí tí wọn ò gbádùn wọn ò tún sẹ́ sọ́jà mọ́.
Rọ̀bì Ọlọ́run. Mo tún ṣe sọ́jà mọ́. Rọ̀bì Ọlọ́run. Mo tún ṣe sọ́jà mọ́.
Lórí àsìkò ẹ rí i pé sọ́jà míì ó ti sáàfù báràkì níkẹjà, nígbà wọn tún gbé odilẹ̀ Ìgbò, wọ́n tún gbé kóńbẹ́ odilẹ̀ Haúsá, wọ́n tún gbé kóńbẹ́ ó tún di Kwara, wọ́n tún gbé kóńbẹ́ wọ́n gbé wá Ṣakí. Tí ọba tí kú lẹ́nu sẹ́ kò lè sọ pé ọ́fíìsì tó wọ́n sáàfù tán. Báyìí ti rí nìyẹn o, ẹ mọ̀ fẹ́ nìkan ṣe yẹ̀yẹ́. Ẹnjọ́ tọ́lọ́wọ́n wá bá mi gbé gbogbo kíní yẹn yẹn, àwa lọ sàdúà, òun náà wá wà níbẹ̀. Wọ́n á bẹ̀rẹ̀ ọ̀rọ̀, wọ́n á bẹ̀rẹ̀ ọ̀rọ̀, wọ́n á bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé a bí mo ti wà yìí lẹ́ni tí ń kí. Mo ní kódà ẹnìkan bẹ́ ń bí ẹnjọ́ mo pàdé ẹ̀ tí ọ̀bẹ kí mo yà kì í lọ́ba.
ما لذة العيش إلا صوبة الفقراء أم السلاطين والسادات والأمراء وسابهم وتأدب في مجالسهم وخلوا أرضك ما قدموك وراء وخلوا غرسك ما قدموك وراء.
Àbá àwọn èèyàn wá rí bí mo ṣe ṣe, mo á sọ̀tì àwọn bàbá yìí wallahi alazim. Mo wá sọ̀rọ̀ bàbá wa Ahmed pẹ̀lú bàbá wa ṣe Màsúndì, mo wá fi ṣèdánilẹ́kọ̀ọ́ fún wọn. Ibẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ tó wà ní jòkó yìí pé ha ha àfi káwọn ní ọlọ́túnra wọn sí. Ọ̀rọ̀ láńlá ni bàbá wa sọ wọn, ọ̀rọ̀ láńlá ni bàbá wa sọ. Bọ́ bá tiẹ̀ jẹ́ pé èyí nìkan la bá rí mú lẹ́kọ̀ọ́ ní jòkó yìí, bá a bá rí mi ìmúmọ́ ó tó lẹ́kọ̀ọ́. Ìwà bàbá wa Mọ̀lánà Ṣé Mọ̀súndì.
Radiyallahu ta'ala.
Bàbá ló sọ mí dòwú àsì. Ẹjọ́ ta kéwúdé, ẹ dákun. Gbogbo ọ̀nà téèyàn gbà jẹun kéwú. Àmì. Àwa kàn kéwú. Báwọn bá wa ti sọ àlá sí rí. Nígbà tá à ń bẹ́ lé kéwú. Tọ́ba fẹ́ yíwọ́ díẹ̀ lọ́dọ̀ wọn láti lọ jẹun. Nígbà tá àlá sí rí. A ò gbà kò tún sóhun. Tí wọ́n bá yẹ pẹ̀lú ẹ̀ ń prógrámù pé wàá ka Kùránì bẹ̀ níbo ni wọ́n fi lọ rú olú ẹ̀ yìí bẹ́ẹ̀. A ò gbogbo ọ̀nà tá a gbà jẹun kéwú. Gbogbo ọ̀nà tá a gbà jẹun kéwú làwa yóò ní yìí. Àwọn yòókù ń bá ní já gbé kò máa ẹni lè gbé kò. Ìmọ̀ sanwó lé ìmọ̀ jálàbí sí. Ìmọ̀ sanwó lé ìlóhùn ìní nǹkan. Èmi ń lọ lé o. Bọ́ bá kú pé ìyá àti bàbá mi wọn dá ní wò mí náà kébi ọ̀pá mi wàláhì. Ní mo ìdára Ṣakí. Àwọn yòókù ń gbé ajẹ́ńbẹ́ ń Ṣakí ó sì múna wù. Bàbá ẹ sábà jẹ́ nílẹ̀. Ní mi di ẹni tó dé Ṣakí yìí.
Kí n tó wá lọ pàdé Mọ̀lánà Sheikh Mas'ud.
Radiyallahu ta'ala anhu.
Ẹ wá wọ̀ ọ lọ. Èmi tí ń lóhùn Kùránì. Èmi tí ń mọ́jálà bí sí. Èmi tí ń mazikiri ṣe. Wọn lè fi mádìwù lọ mí. Àwọn bàbá òsì fún un láti rí. Mo sì tẹ̀ lákọ̀yàkọ̀yà títí. Àwọn ọ̀kọ́ fún mi. Wọn ọ̀kọ́ mi ń wákà. Ẹ wá wo ṣé Mas'ud nínú ìgbésí ayé.
Allah.
Mo ti sọ̀rọ̀ yìí níbi tó pọ̀ jù báyìí lọ. Mo ti sọ níbi tó pọ̀ jù báyìí lọ. Ibi tí wàá dá wá sí mi dúró sí òun lẹ́yìn ọmọ ìyá wa. Dọ́mọ sùfú bá wà wá lo ojú hà. Ìlà mashiriki nuri antum diya. Ìlà mashiriki nuri antum diya.
إلى مشرق أنتم.
Ìlà mashiriki nuri antum diya.
ضموا الصفوف.
Ẹ dákun, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀dí òdìdí ẹyọ kan.
وولوا الوجوه.
Torí di mẹ́tẹ̀ẹ̀ta ti dẹyọ kan. Ẹ̀ ń gbọ́ mi, gbogbo ẹ̀yin ọmọ ìyá wa ní báwí. Ẹ̀dí ọdẹ ẹ̀sọ́ dìdí ẹyọ kan. Ọ̀rọ̀ ni bàbá ti sọ mú. Dọ́mù sùfúfà.
ضموا الصفوف وولوا الوجوه.
Ẹ finú konú. Ẹ fọwọ́sowọ́, ẹ fìmọ̀ ṣọ̀kan. Sẹ́rí gbogbo ọmọ tí ń bá ń ṣèdí bàbá yóò di jalè. Ǹdí ìyá ni ẹ sìn. Ìgbà míì kọ́mọ ó ṣèdí ìyá yóò di jalè. Àfikọ́ padà di bàbá. Tí yìí ẹ padà di ìyá. Tẹ ẹ bá padà di bàbá, ẹ mọ̀ ní wọn mẹ́ta. Ẹyọ kan náà sì ni ìdí ìyá lẹ́yìn tí wàá sọ ọ́ dọ̀kan. Oyè yín báyìí dọ́mù sùfúfà.
ضموا الصفوف وولوا الوجوه.
Ẹ lọ́ máa rí nǹkan kan náà. Ohun eléyìí bá rí ni kélé yìí rí. Ohun tẹ̀lé yìí náà bá rí ni kélé yìí rí. Ohun eléyìí náà bá rí ni kélé yìí rí. Àbá.
إلى مشرق النور أنتم ضياء.
Torí pé ẹ̀yin lẹ́yìn ìyá. Ẹ̀yin lẹ́yìn bàbá. Ọlọ́run jẹ́ mi àwọn bàbá ogun.
Àmín.
Gbogbo ohun tá a ṣe ń bí náà sí mọ òkú fàtún. Wàláì wọn ní tí lọ́kọ̀ jíṣẹ́ fún wọn. Kí ni wọ́n mọ̀ dúró dè? Wọ́n ó wò yín lẹ́yìn àdúrà yìí. Wọ́n ó wò yín lẹ́yìn àdúrà pé àwọn tó fàdúrà ránṣẹ́, báwo ni wọ́n ń ṣe. Ó dùn mọ́ mi fọ́rọ̀ tí bàbá sọ. Ẹ dákun, ẹ jẹ́ á máa ní sùúrù fúnra ara wa. Ẹ rí i pé ìjókòó tá a jókòó ń bẹ̀ yìí, ẹni tí ó sọ̀tàn rẹ̀ fún mi yọ parọ́ ni. Àbí ẹ̀kọ́ àbá, àbí ẹ̀kọ́ alájà? Torí pé ẹjọ́ òpilẹ̀ lókè lójú kó tó padà wá di pé ó di Mọ́kọ́lá. Àwa náà tí bàbá yẹn wá Mọ́kọ́lá ni. Ẹ̀ ń sọ fún bàbá akọ̀yà ipe bí jòkó yìí ti da tó, bó ti dùn tó, inú mi ò dùn tó. Àwọn kan ní bàbá ń jọ yẹn wá. Ike ọyá ẹ wá lọ Mọ́kọ́lá, ẹ lọ sí Táràkì ń bẹ̀. Àwọn bàbá yẹn àti nínú ẹ̀kọ́ yìí. Àbí ẹ̀kọ́ àbí ń parọ́ ni. Ní jòkó Mọ́kọ́lá níjọ́ náà, bàbá ní kí wọ́n á sí wá sí. Sẹ́sì mọ̀ ya wa pé ẹ̀bùn tọ́lọ́ ń bọ̀ ya wa ọ́ sá ti yé. Nígbà tí a dé ọ̀hún, bàbá bá ní ọlọ́kọ́ ìyá yín ti bẹ̀rẹ̀. Wọ́n ní ẹ mọ̀ wọlé bàbá. Bàbá bẹ̀rẹ̀ jókòó. Mo á wo bàbá títí nígbà mo fẹ́ fàyàlẹ̀. Mo ní ah bàbá, mo ní ah nǹkan ní gbogbo wa ó pe nǹkan. Ẹ̀yin ọ̀dà bíi kéwúlábí. Kéwúlábí bẹ́ẹ̀ yẹn bá sẹ̀ nísìnyìísìn náà ni ó jọ ọmọ kọ sẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ yẹn bá sẹ̀ yẹn ẹ̀bí rẹ̀ èèyàn ọmọọba tó sẹ̀yìn, èèyàn ọmọọba tẹ yọnu. Mo bí wàá da ó kí ni bolẹ̀ pé Àtòjàmọ́jà, àjàmọ́bínú, ẹni à ń tẹ̀lé mọ́lẹ̀ tí ń tún kí ní pẹ̀lẹ́ omi tútù. Tẹ̀lé bàtí mi kì í délé sẹ́mi ọ̀pẹ́ yà fẹ́rẹ̀ bàbá láàyè tí yà dìde báyìí owó níjọ́ náà lọ.
وقوموا إلى هدف واحد وصلوا إلى دعوة للبناء تزكوا بحمد الله إيمانكم وترفعوا أعمالكم في السماء.
Àníjọ́ mo mú ìyá yìí lọ Ìbàdàn. Ní mọ̀ pé ìyàwó mi náà ni mo kì í jọ ni. A sì jọ lu àti màmá náà. Màmá bá pọn mi, wọ́n ní à ń lọ wẹ̀ mọ́. À jọ́ kẹta kẹta lè mọ́ wẹ̀. Torí mo ti mọ̀ pé jọ́ méjì náà la lò ní Ìbàdàn. Kí ọkàn mi kí mi ò fi wẹ̀. À ìyá bá bínú. Bàbá lọ bá bàbá. Bàbá ìyá wa ń bínú. Ohun tí ń sì ń sá fún ni pé ìyá ò lè mọ ọkàn mi fáwọn ká mọ fi wẹ̀ irú ọmọ wo là bá jẹ́ ni. Bàbá sì ní kí ọmọkùnrin ìyá ní ohun tí ń ṣe náà nìyẹn wọ́n ní ṣe fún a. Bàbá rí bẹ́ẹ̀ èmi ò ní wẹ̀ o. Wọ́n ní jọ́ kẹta kẹta ní tó máa wẹ̀. Ní bàbá sì mọ ọwọ́ ìyá, bàbá bá pè ya pé à torí ọlọ́kọ́ jọ́ kẹta ní mọ́ wẹ̀. Wọ́n ti wẹ̀ kan lánàá nísìnyí.
وقوموا إلى هدف واحد وصيروا إلى دعوة للبناء تزكوا بحمد الله إيمانكم وترفعوا أعمالكم في السماء.
Tẹ́rí bàbá wí ọ̀tẹ́ ya lọ́rùn, ìyá bínú, ìyá bí. Wọ́n sì mọ̀ pé láàárọ̀ náà là á lọ tẹ́lẹ̀. Bàbá dénú mọ́tò tọ̀ ní ń dọ́rọ̀ lẹ̀, ìyá sọ̀rọ̀. Gbọ́ ọdẹ gan ya sọ ọmọ pé ń bọ̀jà èmi pọ́n mi wọ̀ wẹ̀. Ọjọ́ kẹta ni mọ́ wẹ̀ níyà. Nígbà tá a wá dé sẹ́yìn, mo wá ra ọsàn. So nígbà mo ra ọsàn wọn kí n bá a sá lè fi rí ọnù ya o. Èmi náà ni wọ́n á fún kó wa lọ́sàn lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan. Wọ́n á dọ́dọ̀ wọn pé a nà fún wa ọmọ yìí, wọ́n ọmọ yìí ọ̀dà sáfún wa. Ẹ̀rí báyìí bí ìyá bá bínú ìyá mọ́ yọnu. Torí pé kò sí ẹni tó lóun ọ̀dà kìíní yẹn mọ́. Kódà àwọn àfáà ní ẹ̀ẹ̀mejì pé múmìnì ẹ́ yóò gba yóò máa rí ọwọ́ jàǹnàmà lára rẹ̀ láyé látara nǹkan méjì. Tó ibi méjèèjì tí mo fẹ́ sọ yìí ni wọ́n ti wá mọ̀ pé ó yẹ kíkiní yọ ọmọ ọbẹ̀ pẹ̀lú mi ní àbí ọmọ bẹ̀ ọwọ́ jàǹnàmà méjèèjì. Alákọ̀ọ́kọ́, mímí tí jàǹnàmà bá mí síta, ohun tí mùmí ni ó fi mọ bí jàǹnàmà ṣe tó àti bó ṣe jù bẹ́ẹ̀ lọ, òun ní ibà. Ibà wọn ní mímí jàǹnàmà ni malaria yìí tọ̀. Ẹlẹ́ẹ̀kejì ní bínú. Bíbínú rẹ bá ṣe pọ̀ tó ló ṣe fa mímí jàǹnàmà sára tó. Tọ́ ọ bá wa sọ́ra kéèyàn mọ́tò wọ̀tọ̀ mú. Torí báyìí ẹ dákun, èyí ẹsẹ̀ yìí kò sẹ́ni tí ó débi tí ò ní kí n kùnà o. Àmọ́ lèyí tí ń bọ̀ àníjókòó lérí ẹni àwọn afáàmọ́ ayé ti kú òbẹ́. Ayé ti kú òní káwọn afáà ní òtún máa jòkó ní ẹ̀rí pé lẹ́sìn máìkì bí bàbá gbé mi báyìí la lò. Wọ́n lè kọ̀m̀plé lórí ẹ̀gbá èyí bíi pé a sọ sẹ́nu yìí ẹni tí a ní àtúnṣe lẹ́yìn tí ń bọ̀ ẹ dákun ẹ tàgá mọ́ àwọn àfáà ni. Bí báwọn bàbá àkọ́yá bá tiẹ̀ lè kákù ẹ wo bàbá wa à ń sì ń ká kínní yóò tún àbòyìn kún ìjókòó yìí náà jù báyìí lọ.